Yá bí irọ́ bá lọ lógún ọdún, bẹ́ẹ̀ ni tó lọ lọ́gbọ̀n oṣù, ọjọ́ kan ṣoṣo lòtítọ́ máa bá. Lèmọ́mù àgbà Yunus Taliat, orí oyè tó wà yẹn kò ń ṣèwọ ló ní, kò ń ṣẹ̀tọ́ rẹ ni, bẹ́ẹ̀ ni kò ń ṣe àlàálì rẹ ni. Wàá kúrò lórí ẹ̀, kò sọ́gbọ́n tó fẹ́ dá sí i. Afẹ́fẹ́ ti fẹ́ àti rí fùrọ̀ adìẹ. Gbogbo irọ́ tó ń pa látìgbà yìí lórí íńtánẹ́ẹ̀tì, tó ń tan gbogbo ayé, tó ń tan gbogbo àwọn ènìyàn, àwọn mùsùlùmí òdodo, tó ti forí wọn sọra wọn lọ, tó ti mú wọn ṣìnà lórí ọ̀rọ̀ oyè lèmọ́mú àgbà tìlú Ògbómọ̀ṣọ́, oyè tí kìí ṣe ìwọ ló ní, tí kò ń ṣe ìran rẹ ló ní, tí kò ń ṣe mọ̀lẹ́bí rẹ ló ní, tó dẹ̀ lu ọgbọ́n àlùmọ̀ǹkọ́rọ́ yín lọ́nà kan àbí kejì wọ pẹ̀lú àwọn kan tí ẹ já gbà lọ́wọ́ àwọn tó lóye. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ló ń ti dé báyìí. Kò sí bọ̀kọ̀ sọ́nà tó fẹ́ rìn báyìí, kò sí bó ti fẹ́ gbé gbà pẹ̀lú ògo tọlọ́wọ́n ọba, ọlá títóbi àná Muhammad sallallahu alaihi wasallam. Òtítọ́ tí ń yọjú yóò sì yọjú kalẹ̀. Ó kúrò níbẹ̀, ó kúrò lórí oyè yẹn. Òtítọ́ ti fira ẹ̀ hàn, òtítọ́ ti fira ẹ̀ hàn o. Ìbàjẹ́ tó ṣe lórí oyè yẹn ó ti tó. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ìwà ìbàjẹ́ tó ti wù lórí mọ́mbàrí ó ti tó o. Orí mọ́mbàrí kò ń ṣe pé láti wá máa sọ̀tàn ara rẹ̀ ń bẹ̀, kò ń ṣe pé láti wá máa bí ìbú, kò ń ṣe pé láti wá máa ba odidi ìlú jẹ́, kò ń ṣe pé láti wá máa ba olórí ìlú jẹ́ yẹn bàbá wa Ṣọ̀ún. Gbogbo àwọn èèyàn ńlá, èèyàn ńlá, àwọn àáfàá ńlá ńlá jàǹkànjàǹkàn. Ẹ wo àwọn àáfàá tó wà nínú ẹgbẹ́ rọ́bítọ̀, àwọn àáfàá tí kì í ṣe kékeré, àwọn bàbá wa, àwọn tó jẹ́ pé ìmọ̀ wọn kọjá bẹ́ẹ̀, wọ́n jù ẹ lọ by far nínú ìmọ̀, nínú ọlá, nínú gbogbo, wọ́n jù ẹ lọ by far. Ó kàn ń dọ̀tí everybody, ò ń dọ̀tí everybody. Àwọn òpònú kan, àwọn òmùsùn ọ̀gọ̀, àwọn ọ̀dẹ̀ èèyàn, wọ́n ń pariwo pé onímọ̀, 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 ẹ̀ẹ̀kún ó filẹ̀ kọ́ máa ṣe lọ. Ṣé tí ò bá wá ṣe tèèyàn, ogún tí ò bá jẹ́ tèèyàn, wọ́n wà torí pé èèyàn nímọ̀, wọ́n wá gbé ogún ológun fún un, wọ́n ja ogún ológun gbà, wọ́n ó gbélé lọ́wọ́. Alhaji Monsuru Bàbá Èjìdé, ẹ jáwọ́ ń bi eléyìí, ẹ jáwọ́ ń bẹ́ẹ̀, ẹ jáwọ́ ń bẹ́ẹ̀, ẹ jáwọ́ ń bẹ́ẹ̀, ẹ jáwọ́ ń bẹ́ẹ̀. Fi ìtàn dáadáa lélẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́. Àwọn kùdìẹ̀kudiẹ tẹ́ ti ṣe nígbà ayé ọba tọ̀hún, tẹ̀yìn gan ti fẹnu ara yín sọ, tẹ́ tún wá gbé kùdìẹ̀kudiẹ yẹn, tẹ́ tún gbé dé orí ọba tuntun. Ẹ tọrọ àforíjì bàbá, ẹ tọrọ àforíjì, ẹ tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run ọba, kọ́lọ́run ọba kó dáríjì yín. Ẹ lọ síwájú bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa HIM Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ kẹta. Ẹ lọ dọ̀bálẹ̀ níwájú bàbá, kẹ́ ẹ tọrọ àforíjì, bàbá ó dáríjì yín. Ẹ mọ́ ọmọ yín dání, Lèmọ́mù àgbà Yunus Taliat. Ẹ gbọ́ pa àṣẹ oyè lèmọ́mù àgbà ìlú Ògbómọ̀ṣọ́, ẹ gbé e dání, ẹ dá ọ̀pá àṣẹ padà sáàfin. Ẹ dá ọ̀pá àṣẹ padà sáàfin, ẹ dọ́pá àṣẹ padà o. Àwa sì ń pariwo, à ń ké ní gbogbo ìgbà. Ó kúkú ti sọ, ó ti fẹnu ara ẹ sọ, mo ti wọ́n bí fídíò wípé ọba kọ́ ló fi ẹ́ joyè, pé àwọn àáfàá kan yín ló fi ẹ́ joyè. Ẹ dá ọ̀pá àṣẹ padà. Ààfin ló ti gba ọ̀pá àṣẹ, dá ọ̀pá àṣẹ padà. Bẹ́ẹ̀ ni abẹ́ lórúkọ náà ọba, dá a padà, dá a padà sáàfin, dá a padà sáàfin o, dá a padà sáàfin. Ẹ mufti ìlú Ìwó náà tó dẹ̀ ń sọ jákujáku, tó ń sọ rédèrèdè wípé ìmáàmù ṣọ́ọ̀ṣì ni, bẹ́ẹ̀ ni tó ń rorò ẹni ẹlẹ́ni yẹn, kó rí bẹ́ẹ̀ fún ẹ. Wo fídíò tó bá ṣe jáde, wo iye èpè táwọn èèyàn ń ṣẹ́lé ẹ lábẹ́ rẹ̀, ibi tó ti mọ̀ wípé ọ̀rọ̀ rẹ̀ ọ̀já mọ̀ nǹkan kan, ìwọ́gbọ̀n ọ̀já mọ̀ nǹkan kan. Bẹ́ẹ̀ ni Islam ṣèrò gbé ní tiẹ̀ yìí, ọkọ̀ Islam sì èrò gbé, ó sì pásẹ́njà gbé à ń gbogbo ọ̀nà lọ́lá títóbi Ọlọ́run bá títóbi àná Muhammad. Ó kó nu ẹ̀sìn Islam, ó fẹ̀sìn Islam lẹ̀ fáwọn onílàákàyè, àwọn ọlọ́gbọ́n, àwọn onímọ̀, olóye, àfáà tí wọ́n máa darí wa. Bẹ́ẹ̀ ni ó yẹ lásìwájú rárá bí tí ò kọ́ mọ, ó yẹ lásìwájú, kò tiẹ̀ fìtì ẹ rárá, ẹ kò fìtì ẹ rárá o. Gbogbo yẹ̀yẹ́ ara rẹ tó wá ń ṣe yìí, ara ẹ ló fi ń ṣẹ̀sín, ara ẹ ló fi ń ṣẹ̀sín. Ẹ lèmọ́mọ́ àgbà Yunus Taliat tọ́jú ọmọ rẹ náà, ìwọ ń fọwọ́ sọ̀yà wípé ọba ò ní yọ. Kí ló kan tọba pẹ̀lú wípé ọba ń yọ lèmọ́mọ́ àgbà? Kò sí ní tó kan ọba pẹ̀lú oyè lèmọ́mọ́ àgbà, kò sí ní tó kan ọba o. Kí lèmọ́mọ́ àgbà ó padà sídìílé rẹ̀, Kó padà sídìílé ẹ̀. Kó padà o, kó padà sídìílé rẹ̀. Àṣẹ tó bá pa fún un nìyẹn, tó dàbí ẹni pé àṣẹ yẹn kò bá a lára mu ló fò ló fi gbọ́ba lọ sí court, tó ń lé àwọn mọ̀lẹ́bí káàkiri, tó ń tì wọ́n mọ́lé káàkiri. Afẹ́fẹ́ ti fẹ́, àti rí fùrọ̀ adìẹ. Nísìnyí wọ́n ní kó padà lé, ò lè wọlé. Òun rent àwọn èèyàn káàkiri. Mẹ́wàá mọ̀ ń bẹ láyé yìí, mẹ́wàá mọ̀ ń bẹ láyé yìí. Ẹ̀dẹ̀ ń kígbe ẹ̀sìn Islam yìí ló dáa jù, ẹ̀sìn Islam yìí ló dáa jù, Alukuran ló dáa jù. Ṣé bí ẹ̀sìn Islam ṣe wá kọ́ yín kẹ́ mọ́ ṣe leléyìí? Ìmáàmù Àgbà Yunus Taliat, Alhaji Monsuru Babejide, Mufti ìlú Ìwó, ṣé bí Alukuran ṣe là á kalẹ̀ pé kẹ́ mọ́ hùwà, pé kẹ́ mọ́ ṣe ilé tẹ̀ tẹ̀lé yìí? Ẹ́ ọ̀rọ̀ rẹ ò tí ì yé wa tó o, kò tí ì yé wa. Ibi òde ń lọ sìn gan-an, wàá rí i pé omi ti tán lẹ́yìn ẹja rẹ. Gbogbo ohun tó ń gbé bò, ń gbé bò, ń gbé bò, fi bíbí rẹ hàn. Tó bá ti fi bíbí rẹ hàn, àwọn tí wò lérò gan-an tó fi hàn, tó yẹ ìgbẹ́ pé òótọ́ ni, tí wọ́n gbà fún ẹ pé yes, òótọ́ ni, àwọn tí wò lérò gan máa tò sẹ́yìn ẹ̀. Àwọn tí ò lérò ó máa tò sẹ́yìn ẹ̀, ṣùgbọ́n ìsìn ó ti wá fi hàn gbangba gbangba. Ìgbà tí wọ́n wá ṣàbẹ̀wò, wọ́n wá ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò nípa awuyewuye oyè lèmọ́mú àgbà, awuyewuye tó ń lọ lórí rẹ̀. Wọ́n dọ́dọ̀ bàbá wa Ṣọ̀ún, wọ́n dọ́dọ̀ àwọn ẹgbẹ́ mùsùlùmí, wọ́n dọ́dọ̀ ilé ayé ojú òríjìnà ilé ayé lára, wọ́n dọ́dọ̀ rẹ̀. Ó tún ń pariwo pé wọn ò tún dọ́dọ̀ mọ mọ̀lẹ́bí kan. Ọ̀rọ̀ rẹ̀ yìí, bí wọ́n ṣe ń gé ẹ lọ́wọ́ kan, ìlọ ń bọ̀rùka míì. Bí wọ́n ṣe ń gé ẹ lọ́wọ́ kan, ìlọ ń bọ̀rùka míì. Òun kò lágbárí, òun kò léte. Bọ̀tọ́ ilẹ̀ ìmọ̀ tí a ń kó ní tó ní yìí ṣe ọgbọ́n wá dà lọ́la láti fi lòmọ̀ yìí. Ó fèrú gbàbùkún, ọ̀ka ti fó, kó o kúrò ńbẹ̀ ń ṣe ó di wàhálà, ó dogun ọ̀fẹ́ kúrò ńbẹ̀, ó kúrò ńbẹ̀, wàá kúrò ńbẹ̀, kò sọ́gbọ́n tó fẹ́ dá sí i. Wàá kúrò ńbẹ̀ pẹ̀lú ògo tọ́lọ́run ọba. Oyè yín èso yìí rẹ. Wàá filẹ̀ fáwọn tó lóye, ó dẹ̀ lè bàjẹ́, ó lè bàjẹ́ o. Ọlọ́kàn rẹ ti balẹ̀ ńlùú tó wà tẹ́lẹ̀, ọkàn ti balẹ̀, o ti kọ́lé, o ti ra mọ́tò, o ti níyàwó méjì, o ti níwá, o ti lẹ́yìn, kí wàá lọ ń wá l'Ògbómọ̀ṣọ́? Ẹ rí i pé mo tẹnu mọ́ látijọ́ yìí. Téèyàn bá ń ṣiṣẹ́ níbì kan, tọkàn rẹ̀ dẹ̀ balẹ̀, wọ́n tún wá ní kó wá ṣerú iṣẹ́ òun gangan nílùú míì, kó o fi ibi tó ti dá òun kalẹ̀. Ó ní tó garùn wò Yunusa. Owó lọ garùn wò, owó ni, owó lọ garùn wò. Owó yìí ló kó ẹ sí páńpẹ́ báyìí. Owó yìí ló kó ẹ sí ìyọnu, ló kó ẹ sí wàhálà. Gbogbo ń tó jẹ lọ́pọ̀, gbogbo ń tó kó jẹ lórí mọ́ṣáláṣí yẹn, gbogbo ẹ̀ ló máa pọ̀, gbogbo ẹ̀ ló máa pọ̀ o, because Ọlọ́run ọba kì í sọba àká. Ọlọ́run á gba gbogbo ẹ̀ jáde lọ́wọ́ ẹ̀. Á dẹ̀ gba ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ tó gbé sọ́wọ́ yẹn, á gbà lọ́wọ́ ẹ̀, á gbé fáwọn tó lẹ̀tọ́ wọn. Lágbára ti tóbi Ọlọ́run ọba, lágbára ti tóbi Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ojú òní ti ìlú Ògbómọ̀ṣọ́. Bàbá wa tó dẹ̀ fi ń ta yín, ó rí bàbá fi ta yín, ara ẹ̀ ló fi ń ṣẹ̀sìn, because ọ̀pọ̀lọpọ̀ àwa èèyàn à ń wò ẹ́ láwò sunkún ni, à ń wò ẹ́ láwò sunkún, ìwọ ń wo ẹ láwò rẹ́rìn. Ẹ́ gbogbo àwọn èèyàn ńláńlá, èèyàn gidi, ọpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, ọpẹ́ lọ́wọ́ Ànábì Muhammad. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa, ẹni ńlá, ẹni iyì, ẹni àpọ́nlé, bàbá wa Ìmọ́lẹ̀ Online TV, Malam Subair Muhammed. Ọlọ́run kó bùkọ́lá bàbá, Ọlọ́run kó bùkọ́lá yín bàbá. Ẹ ò ní ṣìṣe, ẹ ò ní ṣìṣe inú ayé, ẹ ò ní ṣìṣe, ẹ ò ní ṣìjẹ, ẹ ò ní ṣìmu, ẹ ò ní ṣìnà, ẹ ò ní ṣìlò bàbá. Ìrìnsí yín ò ní bí ọmọ aráyé nínú o. Àwọn ọ̀tá ò ní kápá yín, àmì àṣẹ. Àwọn ọ̀tá ò ní kápá yín. Ọlọ́run ọba ò ní fi san ara yín gbé yín dè. Ojú ò ní tì yín bàbá. Ọlọ́run ní mú yín, kò ní fà wọn, kò ní fà yín láwọn tí ó mú yín lọ́wọ́, kò á ní jẹ́ kẹ́ fọwọ́ ara ń ṣe ra yín bàbá. Gbogbo iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe lórí ìlú Ògbómọ̀ṣọ́, pàápàá jùlọ Ọ̀yọ́ State, iṣẹ́ yìí ti tayọ ti Ògbómọ̀ṣọ́ nìkan. Wàláhì tàláhì, bàbá yìí ń gbìyànjú, bàbá yìí ń gbìyànjú. A wà lẹ́yìn yín, Ọlọ́run bẹ lẹ́yìn yín bàbá, Ọlọ́run bẹ lẹ́yìn yín, kò sí fòyà, kò sẹ́dá kan tó máa ṣẹ̀rùbà yín. Gbogbo ẹ̀dá kẹ́dá tó bá gbọ́wọ́ aburú lórí tiyín, ọmọ ẹ̀ ló máa fi lù, ara ẹ̀ ló máa fi lù. Àmì àṣẹ. Ẹ ní dèrò ẹ̀yìn bàbá, ẹ continue, ẹ máa báṣẹ́ gidi tẹ́ ń ṣe lọ. Ògbómọ̀ṣọ́ gbọ́dọ̀ gòkè àgbà, Ògbómọ̀ṣọ́ gbọ́dọ̀ gòkè àgbà. Ìmọ́lẹ̀ Online TV, Ọkọ̀ Yínúsà, ẹ̀rù jẹjẹ ọkọ̀ Yínúsà, the giant, bàbá àgbàlagbà, ẹ̀ ní sì ṣe, ojú òní tì yín, ojú òní tì yín bàbá. Rírì yín, gbogbo Ògbómọ̀ṣọ́ mọ̀ wọ́n mọ̀ o. Kódà wa tá a wà lẹ́yìn ìlú, iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe àdáàmà. Bẹ́ẹ̀ ni iṣẹ́ ńláńlá tẹ̀ ń ṣe fún ìlú Ògbómọ̀ṣọ́, gbogbo wa la rí, gbogbo wa la dẹ̀ ń ṣàfọkàn ṣàdúrà fún yín. Gbogbo ìgbà là ń ṣàdúrà fún yín pé ẹ ò ní ṣìṣe, ẹ ò ní ṣìjẹ, ẹ ò ní ṣìmọ̀, ẹ ò ní ṣìrìn bàbá. Ìrìnsí yín kò ní bí ọmọ aráyé nínú. Ẹ gòkè àgbà, ẹ tún ga ju bẹ́ẹ̀ ṣe wà yìí lọ bàbá. Ẹ ṣe bẹ̀rẹ̀ ní ọlá, ẹ ṣe bẹ̀rẹ̀ ní pẹ̀lú ògo tọ́lọ́run ọba, ọkàn yín ó tún balẹ̀ ju bó ṣe balẹ̀ yìí lọ bàbá. Àmì àṣẹ. Mo wá fẹ́ ká gbọ́ ọ̀rọ̀ díẹ̀ lẹ́nu bàbá wa, bàbá wa Malam Subair Muhammed. Mo fẹ́ ká tún gbọ́ bó ṣe ń lọ lẹ́nu wọn. Ẹ gbọ́, gbogbo ẹ̀dá tó bá wà lórí òtítọ́, tó bá wà lórí òdodo, ìfọkànbalẹ̀ ni a fi ń sọ̀rọ̀. Ṣùgbọ́n Imam Yunus Taliat tó wà lórí irọ́, tó wà lórí ìjàmbá, tó wà lórí màdàrú, ọkàn rẹ̀ ò lè balẹ̀ títí láéláé. Àyàfi o tó bá tó dá oyè ogún ológun tó dá padà, oyè olóyè tó dá padà fáwọn tó lóyè, gbogbo ẹ̀tọ́ mọ́sálásí tí wọ́n kólé lọ́wọ́ kó dá padà, kó tọrọ àforíjì lọ́wọ́ Ọlọ́run ọba, kó wá lọ tọrọ àforíjì lọ́wọ́ àpèrè Ṣọ̀ún, lọ́wọ́ bàbá wa Ọba Afọlábí Ọláoyè Ghandi Òrùmọgẹ́gẹ́ kẹta, kó tọrọ àforíjì lọ́wọ́ ilé Ayílára, kó wá tọrọ àgbọ̀ àforíjì lọ́wọ́ gbogbo àwọn àgbàlagbà ìlú Ògbómọ̀ṣọ́ pátápátá, kó tọrọ àforíjì lọ́wọ́ gbogbo mùsùlùmí ìlú Ògbómọ̀ṣọ́, kó wá tọrọ àforíjì lọ́wọ́ gbogbo Ògbómọ̀ṣọ́, gbogbo orílẹ̀-èdè pátápátá, gbogbo mùsùlùmí lápapọ̀ káàkiri àgbáyé. Ọ̀ràn tó dá yìí ti kọjá bẹ́ẹ̀. Ẹ̀ṣẹ̀ tó títí tọ́tọ́ kẹsẹ̀ bọ̀ yìí kékeré kọ́, kò ní òdò, kò ní òṣùwọ̀n, kò ní gauge. Àfi kó tètè ronú kó pàwàdà, àfi kó tètè ronú kó dá oyè olóyè padà, kó dọ́pọ̀ àṣẹ padà sáàfin. Gbogbo àwọn case olórí burúkú tó ló ń pè yẹn, kó lọ yọ kó ń bẹ́ẹ̀, kò sẹ́jọ́ kankan. Bàbá ò lẹ́jọ́ pẹ̀lú ẹ o, ó kàn ń wọ́ kírọ́ wọn bàbá ń bàbá lẹ́lẹ́lẹ́sẹ̀ ni. Gbogbo ète, gbogbo ọ̀nà tó bá wá lò, tó ń lò lórí ìlú Ògbómọ̀ṣọ́, lórí àpèrè Ṣọ̀ún, Ọlọ́run bò ní gbà fún ẹ, kò ní gbà fún ẹ. Ẹ jẹ́ ká tẹ̀síwájú pẹ̀lú bàbá, ẹ jẹ́ ká gbádùn ọ̀rọ̀ lọ́dọ̀ bàbá wa Malam Zubair Muhammed, the giant. Ẹ jẹ́ ká lọ.
Alaikum warahmatullahi ta'ala wabarakatuh. A kí gbogbo wa pé a kú bójú ọjọ́ ti ṣe rí, a kú àsìkò ìkẹ́ Ọlọ́run bá kí ó pẹ̀lú wa. Mo fẹ́ gbìyànjú láti kọ́kọ́ kí gbogbo wa pátápátá tí a jẹ́ ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ pé a kú àsìkò yìí, àsìkò ìfaradà, a kú sùúrù, a kú àfi tọmọnìyàn ṣe. Ọlọ́run ọba kò ní ba ìlú wa jẹ́, kò sì ní ba nǹkan kan nìkan kan wa jẹ́. Àwọn tí Ọlọ́run pé kí wọ́n jẹ́ ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ tí wọ́n sì ń bá wa kẹ́dùn, tán bá wa káàánú lórí tí ń lọ nínú ìlú wa, a kí wọn. Ẹni tó kàn ló mọ̀. Irú tí ń ṣe wá nílùú wa, Ọlọ́run bá kò ní jẹ́ kó ṣẹlẹ̀ sí yín, torí àwa tí a wà nílùú la mọ̀ láìsàn lára, àwa la mọ̀ bó ṣe rí lára sá. Gẹ́gẹ́ bí Bob Marley ti ṣe wí nínú one of his music tó ní, "He who feels it knows it." Àwa là ń feel ẹ̀, àwa la dẹ̀ mọ̀ bí ó ti ṣe rí ní ara. À ń fi àsìkò yìí fi dúpẹ́ lọ́wọ́ yín fún àdúrótì yín, fún ìgbàgbọ́ yín sí wa, fún ìkónimọ́ra tí ẹ bá wa ṣe, fún àgbọ́yé tí ẹ̀ ń gbọ́ gbogbo tá à ń sọ, tí ẹ̀ ń gbọ́ yé. Tí wọ́n bá ní ta ni inú rẹ̀ dùn jù lórí bí ọ̀rọ̀ ti ṣe ń lọ pẹ̀lú àwọn àṣírí tọ́lọ̀ ní kọ́ mọ́ tú yìí, mo dúpẹ́ fọ́lọ́run ọba wípé èmi gangan fúnra ara mi, Zubair Muhammad Taofik, èmi nínú mi dùn jù because of a lot of reasons. One of the reasons is that the journey started lonely, and ibi tí mo gbẹ́sẹ̀ mi sí láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ kò kúrò níbẹ̀, and kò shake mi, torí bí gbogbo àwọn èèyàn ti ṣe ń wí, òpùrọ́ ni, irọ́ ló pa, blogger ni, wọ́n fẹ́ make owó ni, wọ́n fẹ́ ṣe kíní ni, wọ́n fẹ́ fi kérò jọ ni, wọ́n fẹ́ ṣe kíní. I thank God because you never see me saying like, share, make comments. I don't do it. But mo bá fẹ́ kí wọ́n bá mi share rẹ̀, àwọn ẹlòmíì gan tiẹ̀ ti ń share program wa gidi gan, débi pé wọ́n ti padà rí àwọn èèyàn tán ti ń lọ rí bribe wọn ni o, wọn bribe wọn o, wọ́n halẹ̀ mọ́ wọn ni, wọn ò ṣe nǹkan kan o, làwọn yẹn fi kúrò nù fi torí ńgbà náà tá a bá ti sọ̀rọ̀ báyìí, wọ́n ó gbé program wa lódìdí náà lọ rí gbé sórí page wọn, no editing, no anything. And I never say anything. I am not even talking of the copyright, torí pé kí là ń fẹ́? À ń fẹ́ kó spread káyé ó bá wa rí. So adúpẹ́ fọlọ́run wa wípé Bí wọn ò tiẹ̀ jẹ́ kó rìn nígbà náà pẹ̀lú eré tí wọ́n sàkálẹ̀ káàkiri, ṣùgbọ́n Ọlọ́run bá tó jẹ́ pé Ọlọ́run bá ọba òdodo ni, ó jẹ́ kí ọ̀rọ̀ náà kó máa rìn káàkiri. A dúpẹ́ fún yín pẹ̀lú àwọn àsìkò yín tẹ́ ẹ ní pẹ̀lú wa àti àwọn tó ń fi àdúrà tí wọ́n fi ràn wá lọ́wọ́ lórí rẹ̀. Ọlọ́run bá wọ́n bá dúró tì yín. Ẹlẹ́ẹ̀kejì jùlọ ni pé mo kọ́kọ́ fẹ́ dúpẹ́ tó pọ̀ fún àwọn bàbá Rọ́bítà. In tó ṣe ní láàánú fún ìlú Ògbómọ̀ṣọ́ láti ilẹ̀ wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni wípé àìní àgbọ́yé láàrin ara wa síra wa ó ń ṣẹlẹ̀, torí pé ọ̀tọ̀ ní àwọn àwa tá a gbé ìwé jáde láti máa sọ wípé ẹ jẹ́ ká ṣe kínní lórí ẹ̀tọ́, ọ̀tọ̀ ní torí nígbà tí a polongo pé kínní yóò rí bẹ́ẹ̀, Ọlọ́run gbé àwọn bíi méjì mẹ́ta kan kò mí àjọjọ jókòó, òótọ́ ọ̀rọ̀ mọ̀mọ́ nìyí, ẹ jẹ́ ká gbé jáde káyọ̀ bá wa rí. Nígbà tí a gbé jáde tán, mélòó nu wa la kù, mélòó nu wa ló dúró, àwọn eléwo ló kún wa? Ẹ bá àwọn kan náà dúró ti kíní yìí tí wọ́n sì ń kún wa lọ lórí pé kó má bàjẹ́, lórí pé kí òdodo kó fi ìdí kó fi ẹsẹ̀ múlẹ̀. Látàrí bẹ́ẹ̀, Ọlọ́run bá ràn wá lọ́wọ́ wípé tá a rí wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn wa wọ́n kúnra wọn, àwọn bàbá wa tọ́lọ́run pé kí wọ́n wà pẹ̀lú wa, wọ́n rí náà rí gbogbo rẹ̀, ó ti bẹ̀rẹ̀ sí máa di pé ó ti kúrò ní ọ̀rọ̀ èèyàn kan. Pàtàkì jùlọ, à ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn bàbá wa, bẹ̀rẹ̀ látòrí bàbá wa ààrẹ mùsùlùmí, bàbá wa Abdul Gani Owódùnní, ìyẹ̀dọ̀ Owódùnní. Ọlọ́run bá gbogbo nǹkan yín tí ń mí àti tí ò mí, Ọlọ́run bá kò ní fọwọ́ bàjẹ́ sí. Iléeṣẹ́ yín yóò mọ gbòòrò sí ni. In tí bàbá yín ṣe kalẹ̀ tọ́lọ́run pé kó bàjẹ́ lórí dáadáa tí wọ́n fi ṣe, in tí ẹ̀gbọ́n yín ṣe kalẹ̀ tọ́lọ́run pé kó bàjẹ́ lórí dáadáa tí wọ́n fi ṣe, kò ní dàrú lórí títí yín náà. Àwọn àrọ́mọdọ́mọ yín wọ́n mọ̀ fi pìtàn rere, wọ́n mọ̀ fi nǹkan dáadáa tó fi lẹ̀. Àwọn táwọn náà sì ń pìtàn tí wọ́n kalẹ̀, àwọn nu Ọlọ́run nu wọ́n kúkú rí tàn pa ní ìsìn nígbà tọ̀hún àwọn jà, nígbà tèyí àwọn náà ní ara ìtàn kan náà nu. Ọlọ́run ní ṣe tí ibi tí wọ́n bẹ́ẹ̀. Lẹ́yìn bí àwọn bàbá Báṣọ̀run, nǹkan yín kankan Ọlọ́run bá kò ní dàrú. Ọlọ́run Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Báṣọ̀run àdínì, alájà àyìn ẹ̀ Sàrùmí, gbogbo nǹkan yín pátápátá tó ti dá, Ọlọ́run bá kò ní fọwọ́ bàjẹ́ sí. Gbogbo tọ́rọ́ kọ́bọ̀ tẹ̀ ń ná lójú ọ̀nà ẹ̀sìn, Ọlọ́run bá lọ́mọ bí ṣe máa ń san ẹ̀dá, yóò bá yín san, yóò bá wa san yín lẹ́san tó péye. Bàbá wa Musasco, adúpẹ́ lọ́wọ́ yín lórí gbogbo akitiyan yín, pàtàkì jùlọ lórí ìrìn àjò tí a tún kẹsẹ̀ bọ̀ yìí, tí Ọlọ́run fi ní kí àwọn bàbá wa Rọ́bítà kí wọ́n fi la etí àti ọkàn àti gbogbo ara láti gbọ́ gbogbo ariwo tí à ń pa. Torí pé kí ni àwọn gangan fúnra ara wọn láti lè wá, wọn ò fẹ́ recognize Ògbómọ̀ṣọ́ mọ́, torí Yunusa ti dé kí gbogbo àwọn àfà kan kò lára Ògbómọ̀ṣọ́. Ọ̀rọ̀ àánú ó tún fẹ́ jìnnà sílùú, torí pé gbogbo ẹni tó bá fẹ́ ṣoore fún Yunusa yóò mọ̀ wo wípé torí oore lèmi kà kún wípé tẹ̀yìn bá pé kí Yunusa wá súnmọ́ àwọn fẹ́ ṣoore fún ni, tó bá sọ pé òun fẹ́ ṣe oore fún un látàrí tó fẹ́ ṣe fún Ògbómọ̀ṣọ́, yóò mọ̀ wo wípé báwo làwọn ṣe fẹ́ ṣe oore fúnrú ẹni tí wọ́n ṣe fún, tó pé lójú àwọn náà ló ti ń yẹ̀yẹ́ gbogbo àwọn tó ṣe oore fún un, tí kìí ṣe níbomi, kò tún wá yẹ̀yẹ́ wọn ní kọ̀rọ̀, ní gbangba lórí múmbàrí ló ti ń ṣe. Ṣerú yẹn làwọn wà kó mọ́ra. Ara nǹkan tó fà tọ́rọ̀ tọ́lọ̀ fi ní kí ìrìnàjò ẹ̀dá bọ́lọ̀ báyìí ṣe yóò ṣe rí yóò rí. Then bàbá wa Abdulaziz Ọládìran, nǹkan yín kankan ọlọ́ọ̀bá kò ní bàjẹ́. Gbogbo oore yín tẹ̀ ń ṣe fún ìlú Ògbómọ̀ṣọ́ àti akitiyan yín lórí kí ìlú Ògbómọ̀ṣọ́, kí àpèrè Ògbómọ̀ṣọ́, kí wọ́n má fi ṣe yẹ̀yẹ́, ká má dàrú, ká má dàrú, ká má ba ìtàn Ògbómọ̀ṣọ́ jẹ́, ká má bàjẹ́ mọ́ wa lọ́wọ́. Gbogbo eléyìí tẹ̀ ń ṣe náà, Ọlọ́wọ́ wọlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, akitiyan yín ọlọ́ọ̀bá kò ní dàlú yín láyà. Bàbá wa Sanusi Waska, ẹ̀yin náà gbogbo ìrùkèrèdè yín lórí ìrìn àjò ẹ̀sìn yìí náà, ọlọ́ọ̀bá kò ní bàjẹ́, torí adúpẹ́ fọlọ́run. Bí èèyàn bá lóun ò lè yìn yín, àwa mọ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run ọba tó dá yín yóò yìn yín, torí ó nípa tí kìí sì sípa kékeré tẹ́ kó lórí kí ìlú Ògbómọ̀ṣọ́ kó lè bá a dá, lórí kí ẹ̀sìn Islam kó wọ́n bá bàjẹ́. Lẹ́yìn bẹ́ẹ̀, mo á fẹ́ yànnàná ọ̀rọ̀ kan fún wa kí n tó parí, kí n tó màá fi ìdúpẹ́ fún àwọn rọ́bítà, màá fi parí prógrámù mi yìí lórí wípé Àwọn nǹkan tí mo fẹ́ sọ síwájú wọn ni mo fẹ́ kó pọ̀ láti pé kí wọ́n bá wa kí n ká pa gbogbo rẹ̀ pọ̀ ká fi dúpẹ́. There is a lot of questioning and there is a lot of calls. Lọ́ba níkà, a ò rí yín níbí, ẹ ò sọ̀rọ̀ níbí, a mọ̀ rí wọn, wọ́n lọ lé Ayélára, wọ́n lọ lọ Yunusa, wọ́n lọ sáàfin, wọ́n sọ pé ní. I am not an intruder. Mo máa sọ fún gbogbo àwọn èèyàn, mi ò kí ń tẹnu àbí ti mú bọ nǹkan tí kò bá kàn mí, but mo dúpẹ́ fọlọ́ wípé just a little, very very little nínú nǹkan tó mú mi involve ìní mo sọ fún àwọn bàbá wa ní Rọ́bítà. Mo wá dúpẹ́ fọlọ́ wípé níbi tí mo gbé ti sọ́nà lórí ìjókòó iná ni mò ń ti ń send PDF ìrìn àjò mi lórí ìrìn yìí ni mò ń fi hàn wọ́n. Gbogbo àwọn tí wọ́n jáde tí wọ́n bú mi, dàlúrú dàlúrú ni, bàlújẹ́ bàlújẹ́ ni gbogbo ẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí máa sọ, tolówó àtàlágbára àtòníṣègùn àti babaláwo tí wọ́n ń gbé kárí lórí Zubairu Muhammed Taofeek gbàtọ́ ẹ̀kọ́ lọ́wọ́ ọba ni mo gbà lérò. Èmi náà nìyí tí ara bá ṣe mí níwọ̀nba, tí ara bá ṣe mí níwọ̀nba wípé bóyá ibà fẹ́rẹ́fẹ́ àbí pé kinní kan is a normal thing tó yẹ pé tó kan everybody, tó kan gbogbo wa ni. Kò sẹ́ni tí Ọlọ́run bò lè pé kí time kan ó dé bá tí ó ní ìdí ìsinmi. Ara ń fẹ́ sinmi. Ọfà yín kọ́ o, oògùn yín kọ́. Títí ẹnujọ́ mẹ́ta ti ń ṣe mí, wàláì, ọfà yín kọ́, oògùn yín kọ́, torí pé kí ni? Wàláì azim súnmọ́ ibi láìláì láìláì ìlà wa. Ìgbàgbọ́ mi sọ́dọ̀ Ọlọ́run ọba mi tó dá mi, ìgbàgbọ́ mi sọ́dọ̀ Ọlọ́run ọba mi tó dá mi, ó ju oògùn yín lọ, ó ju eré tẹ̀ ń sá lọ. Kí ni mo fẹ́ fà jáde fún àwọn èèyàn wa? Mo fẹ́ kẹ́kẹ́ ká lọ rí mọ̀ ní pé mi ò ní yọjú. Mo dẹ̀ kọ̀ láti yọjú sí ilé Ayélára àti láti yọjú sí ibi tí wọ́n gbé ti lọ pẹ̀lú Yunusa. Torí tí mo bá lọ síbẹ̀, yóò sì kàn mí, kìí ṣe nǹkan tó kàn mí ni, kìí ṣe tó kàn mí pàápàá rárá rárá láti pé kí n lọ. That is one. Secondly, ilé Ayélára, láti pé kí n lọ sí ilé Ayélára, yóò fẹ́ máa jọ bí ẹni wípé èmi náà ni mò ń mislead wọn gẹ́gẹ́ bọ́n ṣe ń wí àkọ́kọ́ Ayélára o, tí lọ́ba ní kaba ti lè mẹ́nu kúrò ńbẹ̀. Ẹ̀yin èèyàn, èmi ò ní mẹ́nu kúrò lórí òdodo. Mo fẹ́ kẹ́ lọ rí mọ̀ yẹn dájú sáká, mi ò ní mẹ́nu kúrò lórí òdodo. Tílẹ̀ Ayélára bá sọ pé tọ̀ àwọn ṣe mọ́ ẹrù lé àwọn, àwọn ti gbé fún Yunusa, ọkàn wọn problem tí wọ́n nu, ṣùgbọ́n èmi ò ní mú ẹnu kúrò torí condition tó fi jẹ́ kí mú Yunusa dúró lÓgbómọ̀ṣọ́ ọ̀chẹ̀ sí mọ́. Ní tí mo sọ fún yín ni pé condition tó fi mú Yunusa dúró sí Ògbómọ̀ṣọ́ kò sí mọ́, torí pé kí ni? Ó ti fẹnu yẹ̀yẹ́ Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land, ó ti fẹnu yẹ̀yẹ́ Islam, ó ti fẹnu yẹ̀yẹ́ gbogbo àwọn aṣíwájú wa ta ní lójú ọ̀nà ti tẹ̀sìn. Then ó wá jáde wọn, ẹ má bínú, kíní kan má bínú kẹ́. This guy is just a jester. So make sense? Kò make sense, but ó tún padà ridicule àwọn followers rẹ̀ ni. Is this voice reasonable enough? Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Tẹ́ bá ní mo fẹ́ trigger rẹ̀ kó bínú, Yunusa tí ò bá tí ì bínú, ó wù ọmọ àlè nìyẹn náà. Àìbínú Yunusa sí mi ń fi hàn yín pé ọmọ àlè ni. Èmi pẹ̀lú Yunusa ṣẹ̀ṣẹ̀ kẹsẹ̀ bọ́ ṣòkòtò ọjà ni. No, because I will never ever ever accept this apology. Ẹ̀gbọ́n náà sọ fún yín, never ever ever accept his apology. Tó bá ní òun fi tàn mí ni, òun fi prank mi ni, kò lè prank èmi. Already I am not going to forgive all what you have done to me unless tó bá gba due process tó fi ṣe. Mi ò kí sọ lọ́hùn, kí ẹ sì pé mo ní mo if tó bá gba due process tó fi ṣe. One of the due process ni pé yóò padà lanu fún ayé, kó sọ fún ayé pé ẹni tó ń sọ pé kò ní ìtumọ̀ láyé ní ìtumọ̀, ẹni tó ń sọ pé ọmọ àlè ni wọn mọ̀ kì í sọ máa lè.
Ẹni tó ń sọ pé ilé ọtí ni wọ́n ti gbé yọ ọmọ yọ sọ fún ẹ pé kèé sọ mùtí. Ẹni tó ń sọ pé criminal lòun pẹ̀lú kábíyèsí, kò kí ń ṣe criminal. Tó bá sọ yún, ẹni tó ń sọ pé dàlúrú dàlúrú ni, tó bá padà sọ pé kìí ṣe dàlúrú dàlúrú mọ́, tó wá jáde tó sọ fáyé pé nítòótọ́ ni Zubairu Muhammad Taofik ń sọ wípé òun kì í ṣe ọmọ inú ilé Ayílára, I forgive him láyé lọ́run, tí ẹnìkan kò tún nígbà kankan nípa rẹ̀ mọ́. Did you think I will not continue online? I will still continue. What will make me not continue online is something that I don't think I will be. Reason, because I am already online before this issue comes up. I'm already online before this issue come up. I'm an analyst. At the same time, I'm into sojo. Then what do you expect? To see and keep quiet? I will never see and keep quiet. So I'm used to it already. If we think I'm looking like I'm catching fun, yes, I'm catching fun. I enjoy what I'm doing. In as long as if I'm going to bring out the truth and nothing but the truth in anything I'm doing. So mo ń fẹ́ kí gbogbo akéde kálọ̀dọ̀ rí kálọ̀rì mọ̀ wípé lórí òdodo ni mo gbẹ́sẹ̀ lé, mi ò sì ní ká ẹsẹ̀ mi kúrò ń bẹ̀. So no Jupiter on earth will tell me pé tí mo bá rí nǹkan tó bá jẹ́ òdodo kí n mọ̀ sọ. Did you understand what I'm saying? No Jupiter on earth ní ó sọ fún mi pé tí mo bá rí òdodo kí n mọ̀ sọ, unless if this my life will go. Ibi ilẹ̀ fọkàn sí pé ẹ̀mí wà ní kú ó ti lọ nǹkan. No, it's a spirit. Tó bá jáde ló kù. That's when you will enjoy yourself, but you will never have peace. Good. Ẹ̀yin bàbá wa tí ẹ wá, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ọlọ́wọ́ bá kò ní balẹ̀ àti ọ̀nà ẹnìkọ̀ọ̀kan yín jẹ́. Fún àwọn tó bá máa lọ sí court àti rí few, mo ti lọ sí court several times tí kìí ṣe pé direct cases mi tí màá lọ rí jókòó láti lọ rí catch fun, láti lọ rí kọ́ ẹ̀kọ́ lórí ìrìn àjò ìgbésí ayé. In most cases, in most times, nínú rẹ̀, nínú àwọn ẹ̀kọ́ tí mo kọ́ ní court ìní pé tọ́tún bá rojọ́, tí ó sì bá rojọ́, adájọ́ wà pé òkè, ẹ jẹ́ ká wá fún final cross examination. Eléyìí ó sọ tiẹ̀, ìdí tó ń fi rí pé lágbájá ẹ̀ gbọ́dọ̀ lọ nìyí, àbí tó fi kí lágbájá lọ ẹ̀wọ̀n. Eléyìí ó sọ tiẹ̀, ìdí tó ń fi fẹ́ kọ́ lọ sẹ́wọ̀n. Bí ó bá tiẹ̀ lọ sẹ́wọ̀n, ẹ dákun, ẹ ṣàánú wa, ẹ dín kù, ẹ ṣe ní fine, kọ́ mọ́ lọ ẹ̀wọ̀n. Àwọn lọ́ọ̀yà méjèèjì wọ́n jọ argue, gbogbo wọn ti mọ ibi tí ó fall sí, ẹ̀yin gan ti mọ ibi tí ó fall sí. But nínú cross examinations tí wàá tá a fẹ́ ṣe nínú rẹ̀ náà lè tẹ́ rí yìí, a sọ fún yín pé ọmọ àlè Yunusa, nígbà tí ẹ wá sọ́dọ̀ rẹ̀, àkọ́kọ́ tí wọ́n fẹ́ mú jáde fún yín ni pé ó ní òun ò lè sọ lineage òun, òun ò ní pìtàn bóun ṣe jẹ́ online. Ó wá rí pẹ́ẹ̀ sí ń bẹ̀ mọ́, wọ́n wá kó lọ sí ilé aralamọ̀ tí ọ̀rẹ́ tẹ́yìn náà ti gbọ́ pé kìí ṣe ara wọn, ọmọ ẹrú ni wọ́n ní gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wí ìtàn wọn ní o, mo bá misplace ẹ o. Ilé tí wọ́n ti gbà ní àlejò nu, inú ilé gangan ni wọ́n ti lọ rèé rẹ́ǹtì ilé fún, torí pé ọlá bẹ́ẹ̀ wọ́n rẹ́ nìkan nínú wọn lọ sí Mẹ́kà. Ẹ̀yin ò sì lè ṣe nígbà míì téèyàn bá bímọ tó bá pọ̀ jù, yóò bí wèrè, yóò bá sí wí, yóò gbọ́lọ́gbọ́n, yóò gbẹni tó gọ̀, yóò gbólówó, yóò bí tálíkà, yóò bí ọmọ àlè. Àwọn aláàfin níjọ́ kan, iṣu lórí iṣu yìí náà làwọn aláàfin, bàbá kábíyèsí ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹgẹ kẹta, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Wọ́n bí example kan wáyé pé àwọn wà pẹ̀lú àwọn lọ́ba lọ́ba kan. Ìyẹn wọ́n sọ fún wọn pé no, ìjọta tí ọjà dé náà ní ta ti bí ọjà tẹ́ ti lẹ bàbá lóko pẹ̀lú wa, tán fi fàmí lásọ, tán fi fàmí ní aṣọ ya, fàmí ní bọ́tìnì ẹ̀wù, tán fi fàájá. Ó wá ń sọ fún wa wípé even nínú àwọn lọ́balọ́ba, Wọ́n ti máa ń mọ ẹni tó jẹ́ ọmọ àlè nínú ilé, ṣùgbọ́n fún àlàáfíà pé kídìílé ọmọ dàrú, wọ́n máa ń ṣe sùúrù lórí ọ̀rọ̀ wọn. Náà mú example ọba kan wá wípé ọba yẹn, láàrin àwọn olóyè ẹgbẹ́ rẹ̀, ó mú ìrùkẹ̀ rẹ̀ lọ́wọ́ ní sẹ́yìn lágbájá yìí, ọmọ balógun ni, sẹ́yìn lágbájá yìí, ọmọ aṣípa ni, sẹ́yìn lágbájá yìí, ọmọ lágbájá ni. Nínú àwọn olóyè rẹ̀ pátápátá tó yẹ pé àwọn ni wọ́n ní ọmọ kọ̀ọ̀kan tí wọ́n ń pera wọn lọ́mọ ọba, tó ti hàn sí kábíyèsí tí kò ṣe níjà gbọ́dọ̀ ti pè wọ́n ní ọmọ ọba. But torí pé èyí tó jẹ́ orí adé kúkú ti wà ńlẹ̀, kò jẹ́ kán dara wọn láàmú. Àwọn eléyìí náà kàn máa jẹ́ adé ṣe kinní kan ní, adé ṣe kinní kan ní. Ó lè ṣeé ṣe pé kí wọ́n padà máa fi adé wọn máa fi ru àárù lọ́jà ni, torí pé ọ̀hún ni wọ́n jẹ. Ilé onílé náà pè nílé títí wọn, ẹ̀jẹ̀ ẹlẹ́jẹ̀ lọ́lọ́ rí wọnú ibẹ̀ yẹn. So nídìí èyí, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu tẹ́ bá rí kankan nínú àwọn tó jẹ́ àwọn tí wọ́n ń pera wọn lọ́mọ ọba, tí wọ́n bá wà against àwọn àbí tá máa ń ṣe tó wù wọ́n nínú ìlú. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu pàápàá nínú àwọn ọmọ àlè inú ilé náà nu tá ò lè tí ì ṣe tán àti tọ́ka sí wọn pé lágbájá yìí báyìí, ọmọ àlè ni ẹ́. Àmọ́ nínú ìṣesí wọn àti ìwà wọn náà mọ̀ wù. Ibi tí mò ń lọ ni pé Yunusa ti fi ìwọ ọmọ àlè, ó sì ti fi hàn ẹ̀yin tẹ́ wá, ẹ̀yin rọ́bìtà fúnra yín nígbà tẹ́ rí i. Ó sọ fún yín openly, olóhùn ò lè pìtànú ilé àwọn. Tẹ́ ò bá gbàgbé, ẹ ó rí i pé wọ́n sọ ọ̀rọ̀ nípa Yusuf Shitu ṣe ń pera ẹ̀ lọ́mọ ilé ayé lára. We thank God wípé nínú ilé tán rent fún tọ́lọ̀ rèé jókòó, Yusuf wá yọjú. Wọn ò tiẹ̀ bí dáa kó lóun ò ní yọjú torí pé he is on salary lọ́dọ̀ wọn. Is on salary tó kù tó ń jẹ nìyẹn, kí kó níṣẹ́ kan lápá tó ń ṣe ìtókù tó ń jẹ nìyẹn. Nurudeen tó ti ń ṣiṣẹ́ òun gánà tó ní wọ́n fi síbẹ̀, ó pẹ́ ọ́ yá, àwa yóò padà prove pé criminal ni Yusuf tí ò gbọdọ̀ wà lábẹ́ umbrella Nurudeen. Èmi, I'm a bona fide member of Nurudeen. Mo dey contribute tremendously sórí ní Nurudeen tí ó bá tẹ̀ tó kọ́lé àti ìwà àti ìgbà àtàyè gbogbo rẹ̀ mo filẹ̀ fún yín láti ìgbà kékeré mi. That is proof lórí rẹ̀ ní Jos up till this moment tá à ń ṣe. Wọ́n tún dá àwọn ẹgbẹ́ oríṣiríṣi kalẹ̀ tó yẹ pé àfi uplift Nurudeen níbi tí mo ti ń bọ̀ openly. Ọ̀rọ̀ tí gbogbo ayé ń wò báyìí ni ẹ bá mi jiyàn rẹ̀. Even tí ẹ bá fẹ́ go against mi, kó jáde kó sọ. Like I rightly say, àwọn tó bá ṣì wà láyé nínú àwọn tó wà Nurudeen, bàbá wa Abdul Aziz Yusuf tó yẹ pé olórí Jamaatu Nasr, àwọn ní secretary Jamaatu Nasr Islam láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀pẹ̀, wọ́n ń bẹ láyé, wọ́n ti clock 100. Ọlọ́run sì nìkan mọ̀ wà lẹ́lẹ́ni. Ẹ lọ́ọ́ débi wọ́n léèrè tí wọ́n bá fi parọ́ fún yín. Mọ́sálásí Ògbómọ̀ṣọ́, mo wà nínú àwọn tí wọ́n ń rán nínú àwọn entourage, nínú àwọn youth tá mú ní Jos, tá a kúnra wọn pẹ̀lú àwọn ìtajọ ṣe àwọn tó ń lọ rèé bá Adéọlá àti Adéṣekọ́lá, tá a mú invitation lọ rèé bá wọn, afẹ́ràn lọ́wọ́ lórí mọ́sálásí wa, afẹ́kẹ́ kún wa lọ́wọ́, afẹ́kẹ́ ṣe kí náà. Mo wà nínú wọn tí mo dedicate ara mi fún Nurudeen. Ẹ wò, pẹ̀lú pépà tí mo lè fi show yín. But what I'm saying for now òun ní pé ẹ̀yin bàbá wa, lẹ́yìn ìgbà tẹ kúrò tán, ẹni tó lóun ò lè gbé àwọn family òun sórí screen, àwọn tí wọ́n ń gba salary lọ́wọ́ wọn lábẹ́ wọn, wọ́n gbé wọn sí orí screen. Àwọn ẹlòmíín fọwọ́ bojú wípé ká má rí wọn. Nígbà tí wọ́n ń jáde bọ̀, wọ́n wá ń sọ fún yín pé àwọn youth, àwọn tí wọ́n jọ ń dàlú, tán jọ ń dàlú nínú Ògbómọ̀ṣọ́ youth, wọ́n ní àwọn náà wọlé bọ̀ yìí, àwọn náà ń bọ̀ wáyìí, àwọn náà ń tẹ̀lé bàbá wa ìmáàmù jáde bọ̀ wáyìí o. Àwọn ọmọ ilé ayélujára lọ́wọ́ àwọn wájú. Kí lọ́kàn Ògbómọ̀ṣọ́ youth nínú tó wà lẹ̀? In tó fi jẹ́ kọ́kẹ́ èmi tí mo fi lọ rẹ̀ sọ̀rọ̀ níbẹ̀ ni pé èmi ni mo kọ petition, mo sì kọ reason mo fi kọ petition, mo sì kọ ìrìn àjò tó fà á tí mo fi dẹni tó kọ petition, torí pé mo ti wọ́ọ̀nù wọn nígbà náà tẹ́lẹ̀ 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 rí nígbà tó fi ṣe kíní ẹ̀pẹ̀ lábòsí. Mo ní ẹ̀rọ rẹ̀ sọ́ra, tẹ́ ẹ bá ṣe kíní ìtẹ́ bá rò pé mú jẹ, ẹ ò lè mú jẹ, yóò boomerang o, yóò boomerang o, yóò boomerang o lẹ́ẹ̀mẹ́ta. Ẹ béèrè lọ́wọ́ bàbá àpapọ̀ yìí tí mi ò bá ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ẹ bàbá rọ́bìtà, ẹ jọ̀ọ́ ẹ forí jì mí ń pé ohùn mi le lórí ọ̀rọ̀ tí mo sọ yìí. Bí n ṣe ń ká mi lára sí ni it because I see it, I feel it. Mo rí bẹ̀rẹ̀ kí ní pẹ́pẹ́pẹ́, mo feel it. Èyí tí ń bà mí nú jẹ́ ni bàbá wa ṣe Ali tani tẹ́ pé bàbá bọ̀dá mi ṣe wà Ali bọ̀dá ni sí mi, kò tó bí mi. Ẹ bẹ́ẹ̀ lọ ṣe Ali tí gbogbo òlú ń wo lónímọ̀, ó sì.
Kíní yóò tó dàrú báyìí tó gbé mi lọ sẹ́yìn ilé rẹ̀. Ẹlẹ́rìí ń bẹ, ẹni tó gbé mi lọ níjọ́ náà, wọ́n wà tó ń wò wá lọ́ọ̀kan. Èmi ni mo máa mọ̀ tẹ fóònù mi tí mo lọ ring bẹ́ẹ̀ ni kí wọ́n pè mí pé kí n máa mọ̀ lọ sékòó. Ṣébi tí mo ní wọ́n ní kí n máa lọ síjọ́ kẹta síkò orí mi l'Ógbómọ̀ṣọ́, because ara mi kọ àbòsí. I have to leave it. I thank God wípé ìtàn tán ní ká má pa àwọn fúnra ara wọn tí ń fọ ara wọn pàtàn jáde nísìn, torí ìtàn yìí náà ni pé alágbájá ìjọ tí mo ti lọ rẹ̀ ṣe interview pẹ̀lú Flip TV, mi ò lè gbàgbé ìjọ tí mo ti ṣe interview pẹ̀lú Flip TV. I paid my money. Èmi, I pay sponsored program mi, I pay for the program tí mo ti jáde, tí mo ti lè mú ìtàn wá pé ilé yìí ò kí ń jẹ àbí àwọn eléyìí wọ́n ṣì ìmáàmù gbé ni, àwọn kọ́ ni wọ́n ní, tí mo ti sọ àti tọ́nà náà ti ń target mi, wọ́n sì padà gbé mi. We still have the case, ebi case ń bẹ court the scene. Wọ́n jáde síta, wọ́n sọ fún mi pé àwọn ń wá ìṣọ̀kan ìlú Ògbómọ̀ṣọ́. Wọ́n sì bọ́ síta, wọ́n ń kó àwọn ọmọ Ògbómọ̀ṣọ́. Nínú àwọn ọmọ tí wọ́n kó ní ìsìn, a gbọ́ wípé ọ̀la ni wọ́n kó wọn lọ láti kó wọn lọ sí Ìbàdàn. Wọ́n ẹ̀sẹ̀ kó wọn padà wá sÓgbómọ̀ṣọ́ láti pé kán wá gbé wọn sí court níbí, kán wá sí court níbí. Kí ni wọ́n lọ ṣe nìbàdàn? Láti pé wọ́n fẹ́ lọ punish àwọn ọmọ yìí, igbó wọn ò ní rẹ́ni dúró fún wọn. And to God be the glory, the same àwọn ọmọ yìí náà ló ti ń bá wọn ṣiṣẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọn àwọn ọmọ níṣẹ́, àwọn ọmọ ọlọ́mọ ń lọ, wọ́n wé ilé wọn, wọ́n break, wọ́n dá wọn dúró, ó dìjà, ó di gbogbo ẹ̀. Àwọn ọmọ méjì já láàrin ara wọn. Ayé ẹjọ́ kò sí wọlé ìlú Ògbómọ̀ṣọ́ náà níbi káwọn èèyàn jáde bẹ́ẹ̀ lọ́ọ́ mọ ọlọ́pàá kóra yín, ọmọ lágbájá gbé ọmọ lágbájá. But lórí ọ̀rọ̀ Yunusa ní sọ ti take everybody went, we become enemies of each and every one of ourselves. I need láti béèrè nínú ìdílé kọ̀ọ̀kan. Mo lọ sọ́dọ̀ ọ̀kan náà àwọn aṣojú wa lójú ọ̀nà tẹ̀sìn kí n tó mọ̀ bọ̀ wá síbí. Ìgbà tí wọ́n sọ̀rọ̀ bí àwọn ṣe ń fi pẹ̀lú family wọn, it was so bitter. It was so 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 bitter, not to talk of even myself. Èmi gan fúnra mi mọ nǹkan tí mo pass through every day. Tẹ́ ẹ bá ti náwó síbi, tẹ́ ẹ bá ti náwó síbi, ẹ wà tó penetrate lọ́rẹ́ máa wọnú ìdílé àwọn yẹn. Ọlọ́wọ́ ba ìdílé ẹnìkọ̀ọ̀kan yín jẹ́ pẹ̀lú ìdílé onídìílé tẹ́ ń bá àjẹkálẹ̀ káàkiri. Kí ló dé? Èyí tẹ́ ṣe kò tẹ́yìn lọ́rùn, ẹ tún wà lọ́rẹ́ máa wọnú ìdílé onídìílé kálẹ̀ káàkiri pé èyí lágbájá ń bú mi làkà tó ti bú yín. Ẹ wọ́n ń ba ìdílé, wọ́n wá ń ba ìdílé onídìílé jẹ́ kálẹ̀ káàkiri. Wọ́n wá dìde, wọ́n ní àwọn ń wá àlàáfíà fún ìlú. Níbi tó ti ń sọ̀rọ̀ àlàáfíà náà ni Yunusa ti ń sọ pé a wà lórí kẹ́ẹ̀gì ẹ̀ gunpowder. Wọ́n sọ̀rọ̀ àlàáfíà, wọ́n sọ̀rọ̀ gunpowder, wọ́n sọ̀rọ̀ àlàáfíà, a sì wà ní kóòtù pẹ̀lú wọn. Wọ́n sọ̀rọ̀ àlàáfíà, kóòtù míì náà tó fẹ́ wọ̀ lọ́la yìí. Wọ́n sọ̀rọ̀ àlàáfíà, àwọn bàbá tó ní ẹ̀tọ́ gan, wọ́n ti wà ní kóòtù ní ìsọtí lọ́dún kan àtààbọ̀. Wọ́n sọ ọ̀rọ̀ àlàáfíà, wọ́n ti pinpoint àwọn kan tó tún kù tó tún fẹ́ gbé sálàáfíà tálẹ̀ ń tàn. Àwọn ẹni tó ti sọrí burúkú tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ọ̀tọ̀ ọmọ sọ fún yín pé tí mo bá ṣe kí ni kí n sọrí burúkú. Òun gángan ọkàn rẹ̀ ti sọ fún un pé olórí burúkú lòun, ẹni tó kù tí ó mú mọ́ra ló kù tí ń wá kiri. What do you mean? Kí ni nǹkan tẹ́ ká gbà lérò? Mi ò kí ń ṣe àfà, bọ̀dọ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a gbọ́ lára àwọn àfà wà láìka ó yà wá lẹ́nu pé a lè mọ irú eléyìí. Àṣẹ yóò tẹ̀ mọ́ sojú wa táwọn rí live and direct pé ó padà mọ́ ṣẹlẹ̀. Ẹ̀yin bàbá rọ́bìtà, adúpẹ́ fọlọ́ pẹ̀lú ní àjò yìí. Ọlọ́wọ́ wọlé ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, yóò wọlé Abẹ́tùl Atik, yóò wọlé Quran Karim. Gbogbo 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 ṣíṣe yín nílé ayé yín pátápátá, Ọlọ́run bá kò ní jẹ́ kẹ́ ṣiṣẹ́. Ẹni tó bá ti ní mind àbòsí lọ́kàn rẹ̀ nínú gbogbo yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn òkú kò ṣe títí wa o, kò ṣe títọ́ lọ́wọ́. Gbogbo ẹni tó bá ti ní ẹ̀mí àbòsí ní orí ọ̀rọ̀ tó wà nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, torí Ọlọ́run, ẹ má ṣe ti Zubair Muhammed Taofik o. Èmi mọ competition, mo ti sọ́ra, mo ti sọ fún gbogbo ayé reason mo fi kọ́, torí gbogbo ìgbà tí mo fi ń sọ máa mo fi ń sọ ẹwọn pé kí ni wí, kí ni ṣe, kí ni blogger ni ní ìṣe ọlọ́sọ pé ká ash alhamdulillahi, àṣẹ́mi náà jẹ́ nǹkan kan nínú ayé. Ah, alhamdulillahi, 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 alhamdulillahi rabbil alamin. Àṣẹ mo jẹ́ nǹkan nínú ayé, àṣẹ mo jẹ́ nǹkan nínú ayé. Kó tó di pé padà gbọ́n máa wo gbogbo kí ní tẹ́fẹ́ máa wò lọ́kọ̀ọ̀kan síra wọn. Àwa ń sọ fún yín pé láti ọ̀la lọ, ẹ ó bẹ̀rẹ̀ sí máa rí àwọn hútúbà rẹ̀ lórí Èyí tó fi ń bú bàbá làdáni, tó fi ń wọ́n lépè lórí múmbà yìí nínú àwọn ọ̀pọ̀lọpọ̀ tá a sọ, tí ń sọ pé òun máa ṣe wá sí mo ti ṣe kíní 150 something. Èmi ti ṣe fídíò 260 something. Mo ti ṣe fídíò 260 something níwọ̀nba ọdún yìí. But I want to tell you one thing: tó padà lọ sórí YouTube, fídíò tí mo ti appear, tí mo ti ṣe pẹ̀lú most of these TV stations, ó ti lé ní 1,000. Nígbà náà, I'm not standing on my own. I assist people to build their network. Béèrè wo, I will give you phone number kẹ́ béèrè lọ gbogbo àwọn Flip TV ní nǹkan mo assist wọn ni. I don't mi ò mi ò mi ò mi ò ní mi ò mi ò ní interest lórí rẹ̀ ní ṣíṣe gbogbo nǹkan tí mo ṣe. Kí ni mo sọ? 2013. Go and check my account. 2013 ni mo ti ní account yìí. I'm not interested at all. I'm not, torí mi ò ṣetán láti mọ̀ pé lágbájá ìyìn ṣetán láti máa parọ́. Irọ́ náà fi ń jẹun, làwọn bloggers fi ń jẹun, ète náà fi ń jẹun. I'm not ready to do it, but I decided to do this. Kì í ṣe pé lórí irọ́, nítorí kó dá mi lójú pé gbogbo nǹkan tí mo sọ láàrin mi pẹ̀lú Ọlọ́run ọba ni. So I'm not ready to beg you to share. I'm not ready to beg you to make comment. I'm not ready to beg you to like. I'm not ready to do that. Tí ọ̀rọ̀ tí mo máa sọ tó bá dẹ́ ẹ lójú, tó bá rí pé ọ̀rọ̀ tí mo sọ tó bá dùn létí rẹ̀, tó dùn gbọ́ lọ́la, tó bá dọ̀tún náà tún wò, tó máa jiyàn pẹ̀lẹ́ nìkan wàá gbé sí i. Tí mo bá sọ nǹkan, tí mo bá pa irọ́ fún ọ tó gbọ́, tó dùn mọ́ ẹni tó jẹ́ pé irọ́ ni mo bá pa fún ọ, kọ́lọ̀ bá kó fi yàrá kó fi jẹ èmi. Just follow what I'm telling you. Àwọn tí wọ́n sọ tí wọ́n náà pé kí wọ́n sọ bẹ́ẹ̀ fúnra ara wọn pé èmi ò tí wọ́n bá fi ń parọ́ fún yín, kí mọ́tò kọ̀ pa mí láàrin ọjọ́ 7 sísìn. Tẹ́yìn lẹ́ ń bá ń parọ́, ẹ sọ bẹ́ẹ̀ pé tẹ́yìn lẹ́ ń bá ń parọ́, kí mọ́tò kọ́ rọ́ọ̀lù yín láàrin ọjọ́ 7. Èmi sọ tèmi because I am sure what I'm saying. Ẹ fẹ́ dogun náà nílùú at all cost. Ẹ ń wá ogun ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà. Why? Why? Àwọn ètò ti ṣẹlẹ̀ sí wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó jẹ́ pé ogun tó ti ṣẹlẹ̀ sí wa, ègún tó wà nílùú yìí, a ò tí ì sáré pé bó la ṣe fẹ́ yọ ègún àwọn ẹ̀jẹ̀ ẹlẹ́dẹ̀ tó ti dálẹ̀ lára wa. Ẹ tún wá fẹ́ plan míì wípé kọ́ máa dìde. Ẹ níbẹ̀rù Ọlọ́run Ọba, ẹ wà tari Ọlọ́run síwájú, ẹ̀ mọ̀ fi parọ́ fáwọn èèyàn. Fìràwùnà fúnra ara rẹ̀, Fìràwùnà fúnra ara rẹ̀, ó ní bí ṣe máa lọ rẹ tọrọ àforíjì lóru náà lọ́wọ́jú Ọlọ́run Ọba. Ṣé Fìràwùnà lẹ́yìn náà ni? Ẹ bàbá rọ́bìtà, ọlọ́ọ̀bá wọlá Nẹ́bí wa Muhammad sallallahu alaihi wasallam, kò sí nǹkan kan tí ó bàjẹ́ lọ́la Nẹ́bí wa Muhammad sallallahu alaihi wasallam. Ẹni tó bá ní àníyàn dáadáa fún ìlú dáadáa yọ mọ̀ bá. Ẹni tó bá ní àníyàn aburú fún inú ìlú nínú gbogbo yín, Ọlọ́run bá yóò jẹ́ kí aburú nǹkan mọ̀ bá. Ìfi gbé yín sí pé wallahi tallahi súnmọ́ bí láyé lẹ́sẹ̀ ilá ilá tí wọ́n bá jẹ́ kó bá fi yájú sí yín, gbogbo ìyàtọ̀ náà bá máa fi jẹ kèfèrí, Ọlọ́run ní kọ́ lọ́ba kó fi jẹ mí. Mi ò fi ṣàgbére sí yín, wallahi mi ò fi ṣàgbére sí yín. Bí àánú ìlú yìí ṣe ń ṣe mí, bí irú ogun tó ti já ìlú, irú bí tí position tó Ògbómọ̀ṣọ́ wà, mo fi Ọlọ́run bá búra fún yín pé tí ẹ bá wà pẹ̀lú Ògbómọ̀ṣọ́ tàbí tó wá pé bá tẹ̀lé kí ni lódodo bó ṣe ń tẹ̀lé ni, wallahi tàlẹ́ ẹ̀ mọ̀ bá Ògbómọ̀ṣọ́ sun ẹkún ni. Ewu lẹ ń gbọ́ nínú ọ̀rọ̀ ní ìsìjọ́ ọmọ ìyá yín lẹ́nu. Ẹ lọ́ọ̀rẹ́ ewu ńgbà tí wọ́n jókòó pẹ̀lú wọn pé ká máa jókòó, ká máa sọ̀rọ̀. Kí ló dé tí mọ́gàjì, ẹ béèrè lọ́wọ́ rẹ̀ pé nínú gbogbo fídíò tán ṣe, kí ló dé tí mọ́gàjì wọn ò tí jáde? Ẹni tí wọ́n pè ní mọ́gàjì wọn, kí ló dé tó fi tí jáde kó ti sọ̀rọ̀? Ẹni tó ń pè mọ́gàjì tó ń gbé kálẹ̀ káàkiri, kábíyèsí tó fẹ́ help ẹ̀, wọ́n tó pè mọ́gàjì pé wọ́n ló dé help bọ̀bọ̀ yìí o. Báwo ló ṣe lè ṣe tó fi sọ fún gbogbo àwọn family kankankan, tó fi convince wọn, tó fi ṣe kinní kan, tó fi gbé kinní kan? Ẹ béèrè lọ́wọ́ ẹni tó pè ní mọ́gàjì. Nígbà tó ń padà tí wọ́n mọ̀ sọ fún kábíyèsí, ó ní kábíyèsí, ọ̀rọ̀ kan máa bẹ̀ wọ́n kọ́ ní nǹkan tó ń wí. Òun mọ̀ pé ìṣẹ́ ló ń dà wọ́n láàmú. Tí kábíyèsí bá fún ní ₦20 million, wípé òun mọ bóun ṣe disburse ₦20 million yẹn, gbogbo táwọn wí ní ọ̀dà off nínú 20 million tó bá fún èyí tó fi gbé àwọn èèyàn tó fi tí ọ̀pọ̀lọpọ̀ mọ́lé ní wọ́n kálẹ̀ káàkiri ńgbà náà. Despite the fact pé this guy is now telling us, is now fooling us láti máa sọ báyìí pé òun ti kọ́lé, òun ti ra mọ́tò, òun ti ní gbogbo tóun ní. La ilaha illa Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Nígbà òun ti kọ́lé, òun ti ní gbogbo nǹkan tóun fẹ́ ní kóun tó wá sógbó mọ̀ sọ. Wallahi tallahi la'natullahi alal kadhibin wọ́n túmọ̀ billahi allazi la ilaha illa huwa, ò ní bọ́ lórí ìyá irọ́ tó pa yìí. Ìwọ tí wọ́n dá sọ̀bọ̀ lọ́rùn ló gbọmọ̀sọ̀, mọ́tò tó fi gbé ọwọ́ gan, èéfín tí mọ́tò yẹn yọ báyìí, tí èèyàn báyìí lè fi símú rẹ̀ kàtá tí ó mọ oṣù 2 kò tí ì bọ́ lọ́wọ́ sísìn. Ìwọ wá dé nìsí, ìwọ ni wọ́n ti kọ́lé, ìwọ ti gbogbo tó padà lùzì nìyẹn torí lọ́lọ́ pa owó mọ́sálásí wa tó ń gbé àtọwọ́ òlu tó ń gba ibi tó ń kó lọ nìyẹn. Èmi yìí ti mọ̀ tí pé mo ti sọ fáwọn èèyàn, wọn ò gbọ́ ni. Mo pariwo, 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 wọn ò gbọ́.
Ṣé gbogbo wa ti rí nísìn? Idiot rẹ wá sọ̀rọ̀ sọ fún wa pé ìwọ ti kọ́lé, ìwọ ti ṣe kíni, ìwọ ti ní gbogbo tó yẹ kó ní. Sọ fọ́nà ọba pé tó bá jẹ́ pé ní tòótọ́ ni, kọ́nà ọba kó jẹ́ kó mọ ẹ lọ́wọ́. Tí èyí bá ti tòótọ́ láàrin ìsìn sọ́dún tí bọ̀, kọ́nà ọba kó jẹ́ kí gbogbo rẹ̀ kó parun mọ́ ẹ lọ́wọ́. Ìwọ tó délu jẹ́ pé tó délu kan fẹ́ ṣe kó máa ga àti ṣe kó máa di problem fẹ́ biscuit lọ há fáwọn èèyàn, biscuit lọ há fáwọn èèyàn. Ọwọ́ délé tán ní ìṣe ìdẹ́wọ́ dé ní ìṣe àwọn tó wọ́n kọ́ ẹ tó ń fún ẹ lówó tó ń ṣe gbogbo ẹ̀. Ọwọ́ ti ní wọ́n ti safeguard ẹ ní safeguard ẹ lọ́wọ́, safeguard ẹ ní safeguard ẹ lọ́wọ́. Ẹ̀yin rọ́bìtà sẹ́rẹ́ àwọn tó rọ kiri ká, àbí ẹ̀rọ àwọn tó rọ kiri ká, àwọn tó ń lò kiri nìyẹn. Ìwọ wá délẹ̀ ní ìsìtòrí pé fáwọn ọmọ lówó sírọ́ ni mò ń pa. Àwọn padà tó print ẹ̀ jáde, kìí ṣe bíi tẹ́lẹ̀. Zubairu Muhammed Taofeek tún sọ ilé tó sọ pé rọ́ ni. Àwọn tó ń gba salary lọ́wọ́ yẹn láti pé ká fi dàlúrú àti rí wọn, a ò lè mọ gbogbo wọn tán, àti ní few nínú wọn lọ́wọ́. A ó padà publish wọn jáde. Tẹ́wọ̀n fún wọn sọ fún yín pé tí ẹ ò bá sọ́ra orí ibi tẹ́ fi ja Ògbómọ̀ṣọ́ lógun láti fi ja yín lógun, ẹ jà wá lógun on social media, àwa náà wá bẹ̀rẹ̀ tiwa ní ìsìn. Wàláì tàlà, gbogbo àwọn tó dákẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, gbogbo wọn ti dìde ní ìsìn. We will fight it out with you and you are going to see it unless you leave this town. Yunusa sọmọ Ògbómọ̀ṣọ́, ọ̀nà àlàáfíà tí a bá fẹ́, torí pé Yunusa àti àwọn àtàwọn tó ń kó kálẹ̀ káàkiri, eré tán fẹ́ sá ni wọ́n fẹ́ dá ogun lẹ̀ ní Ògbómọ̀ṣọ́, kó lè bá spread, kó lè ayé ẹ̀yin ìlú yòókù tẹ́ wà, tẹ́ jẹ́ Yorùbá, afẹ́kẹ́ ẹ máa wo nǹkan tá à ń sọ yìí, tẹ ẹ wo, ẹ wo fínífíní, ẹ wo fínífíní, ẹ ó mọ̀ dáadáa pé ọ̀rọ̀ tẹ́mi Zubairu Muhammed Taofeek ń sọ, wallahi tallahi, kò sí rọ́ níbẹ̀. Gbogbo agenda burúkú náà fẹ́ fọ́ Yorùbá látara àwọn ti fẹ́ lò. Ẹ má jẹ́ ká gbà fún ọkàn máa hijack ẹ̀. Boko Haram, Boko Haram sọ pé Boko Haram ní jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Ó ní bó ṣe bẹ̀rẹ̀ náà, ẹ bá wọn kan náà hijack ẹ̀. Wọ́n dúró de eléyìí náà láti fún wọn hijack ẹ̀ o, àmọ́ pẹ̀lú gbọ́ Ọlọ́run, Ọlọ́run ní fún yín ṣe. Bàbá kábíyèsí, ọlọ́ọ̀bà kò ní yọ yín lóye. Kódà gbogbo ẹni tó bá ní kẹ́ kó níbẹ̀, pẹ̀lú gbọ́ Ọlọ́run, pẹ̀lú gbọ́ Ọlọ́run, pẹ̀lú Ọlọ́run fi yóò fi yóò àtẹ̀mọ́lẹ̀ kú ni, torí pé lórí òdodo lẹ́wà, torí pé kò sábò sínú ayé, kò sábò sínú ìsọ̀sí yín. Ẹ bàbá rọ́bìtà, ẹ má bínú, mi ò fi táìmù náà láti pé kí n máa tún padà kí, máa kí, máa kí yín, máa sì bẹ̀ yín láti pé kẹ́ ẹ dákun tó lọ. Ẹ má jẹ́ kí Islam ó bàjẹ́, ẹ má jẹ́ ká sọ Ògbómọ̀ṣọ́ lórúkọ, torí bí wọ́n ti fẹ́ bálẹ̀ ní ìsìn látara Ògbómọ̀ṣọ́ náà ti fẹ́ sọ pé Islam ó ti di nǹkan mi l'Ògbómọ̀ṣọ́. Tí Ọlọ́run bá kẹ́kọ̀ọ́ pọ̀lọpọ̀ nínú yín kẹ́ jáde kẹ́ wá bá wa ní ìsìn. Nígbà táwọn èèyàn wá make a presentation, mo rí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn tán mírí báyìí tí kìíní yẹn sì ń bá tí ń fi hàn pé kìíní yẹn ń bá àwọn nínú jẹ́ pé kìíní yẹn yàtọ̀ sí nǹkan táwọn ń gbé bọ̀. Ọlọ́run ní bàǹkankan yẹn jẹ́ o. Ọlọ́run Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. The truth still remain. Yunusa, your apology is hard but not accepted. Your apology hard, not accepted. Ẹ̀yin ọmọ tí ẹ máa bú mi, ẹ kú àlejò mi, mo tún ti dé padà. Ara ló fẹ́ sí mi lẹ́ẹ̀fi gbúrò mi. Mo sì mọ̀ pé pẹ̀lú eléyìí tí mo ṣe ní ìsìn, ẹ tó tètè bọ́ sórí ẹ láti pé kẹ́lẹ́ bá tó fi rí share, share, comment, like, toró ti fẹ́ dibi tẹ́ ti fẹ́ ti máa fi jẹun. I don't care. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni mo sọ pé màá pick eléyìí tí mo mú, mo pick àwọn fóònù mo pé ńgbà táyé ti bá mi rí, ayé ti mú lóòótọ́ ní ìsìn, bẹ́ẹ̀ mi gan ò ṣe pè fún yín mọ́. Àwọn tí wọ́n ń wò ó, wọ́n sọ pé àṣọ lórí burúkú lọmọ yìí, àṣọ lórí burúkú lọ, àṣọ lórí burúkú làwọn kìíní. Wàláhì tàlẹ́ àwọn tí ń sọ bẹ́ẹ̀ fún yín. Àṣàwọn olórí burúkú, ẹ ti gbàgbé ni ẹlẹ́mìí mọ́tàlẹ́ mọ́sálásí mọ́tàlẹ́ yìí. Ló wà ní ká ti gbé nọ́mbà jáde o, ó ti gbé nọ́mbà báńkì jáde tó máa fi tán gbogbo, ó ti fẹ́ máa gbowó yìí o, ẹ ti gbàgbé ni. Lọ́ba ní ká ti pàrọ̀ pé iná ń talẹ̀ yìí o, ẹ máa bọ̀, ẹ ti gbàgbé ni. Ilé ọtí náà ti mú, ẹ máa bọ̀, ẹsẹ̀ ẹ̀ fi jẹun. Wàláhì, Ọlọ́run fi kálukú yín, Ọlọ́run ní spẹ́ eléyìí ò kì í ṣe ìbú èmi nu Ọlọ́run, ẹ̀yin nu Ọlọ́run. Ẹ bàbá rọ́bìtà, àjíǹde ara yóò mọ báyìí ní gbogbo gbà. Ibi tí rọ́bìtà ti bẹ̀rẹ̀, Ọlọ́run bá kò ní jẹ́ kó parí dí gbà tí Ọlọ́run bá bá fẹ́ ka yín lẹ̀, torí pé iṣẹ́ dáadáa ni tí ò gbọdọ̀ bàjẹ́. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.